Gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ àti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó dàbí pé ìjà àárín àwọn méjèèjì kò ní tán lásìkò yìí o. Èèyàn pé kò tí ì ṣetán tí yóò tán, tó sì dàbí pé ìjà ọ̀hún ó kọjá nǹkan tí àwọn èèyàn rò tó ní agbára, pẹ̀lú bí gómìnà Ṣèyí Mákindé bó ṣe sá fún ẹni tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu rán lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́ láti ṣojú ẹ̀, bó ṣe sá fún un ní Ọjọ́bọ̀ tí í ṣe Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, tó sì jẹ́ pé níṣe ni àwọn èèyàn ẹni wọ́n ń wò wípé kí ló wá lè bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ tí gómìnà Ṣèyí Mákindé tí kò fi lè gbàlejò aṣojú Tinubu níbi ètò tó jẹ́ pé òun gan ni ó ń gbàlejò ẹ̀. Kì í ṣe ìròyìn mọ́ pé àárín gómìnà Ṣèyí Mákindé àti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti dàrú ṣe kí ètò ìdìbò ààrẹ ọdún 2023 tó gbé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọlé kí ó tó di kó tó wáyé ìní gómìnà Ṣèyí Mákindé ló ti ń ṣàtìlẹ́yìn fún Tinubu. Kódà nítorí Tinubu ó gbàbọ̀dè fún ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP ẹ̀, èyí tí ó dalẹ̀ olùdíje ẹgbẹ́ òṣèlú PDP fún ipò ààrẹ wọn lọ́dún 2023, Alhaji Atiku Abubakar. Ṣùgbọ́n lẹ́yìn tí Tinubu di ààrẹ tán ìní tírélà má gba Ṣèyí Mákindé. Ẹ̀sùn tí Ṣèyí Mákindé sì fi kan Tinubu ni pé ó dalẹ̀ àdéhùn àwọn. Onínú àdéhùn tí àwọn jọ ṣe láti ṣe àtìlẹ́yìn fún láti di ààrẹ ni pé bóun bá di ààrẹ, Mákindé ìní yóò yan mínísítà wá láti ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣùgbọ́n tí Mákindé ní lẹ́yìn tí Tinubu wọlé tán, níṣe ni ò tiẹ̀ dẹ́hùn lóhùn, tó lọ mú ẹlòmíì tí kì í ṣe ẹni tó ń fà kalẹ̀ fún ipò mínísítà láti ìpínlẹ̀ Ọ̀yọ́. Láti ìgbà náà ìní àárín gómìnà Ṣèyí Mákindé àti Tinubu ò má ti gúnrégé. Ṣùgbọ́n lọ́jọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ó ní àwọn gómìnà mẹ́fẹ̀ẹ̀fà ilẹ̀ Yorùbá tí wọ́n ní ilé ìtura Premier Hotel tó wà ní Ìbàdàn, èyí tó jẹ́ ilé ìtura tí aṣíwájú ìran Yorùbá ní olóògbé Jeremiah Oyèníyì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tí ó kọ́ sílẹ̀ nígbà ayé ẹ̀, tó jẹ́ dúkìá gbogbo ilẹ̀ Yorùbá, ó ní wọ́n ṣe àtúnṣe sí ilé ìtura Premier Hotel, tó sì jẹ́ pé gómìnà Ṣèyí Mákindé ìní ó yẹ kó jẹ́ olùgbàlejò tí wọn yóò ti ṣe ayẹyẹ ṣíṣí náà, nítorí pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n pè gẹ́gẹ́ bí àlejò pàtàkì. Nítorí tí ààrẹ ò lè wá, inú jẹ́ kó gbé odidi akọ̀wé ìjọba àpapọ̀ Nàìjíríà, ìyẹn Secretary to the Government of the Federation, Senator George Akume, dìde láti lọ ṣojú ẹ̀. Ṣùgbọ́n kàyéfì ńlá ló mà jẹ́ wípé gómìnà Ṣèyí Mákindé kò yọjú síbi tó ti yẹ kó jẹ́ pòun gan ni olùgbàlejò láti wá pàdé George Akume tó ṣojú Tinubu ṣe lábẹ́ ẹni tí wọ́n ń pè ní protocol. Senator George Akume bí ẹni pé Tinubu gan lòun fúnra ẹ̀ ní, nítorí pé ojú ààrẹ ló wá ṣe. Ṣùgbọ́n tí Mákindé ò yọjú síbẹ̀, tó ì jẹ́ pé gómìnà ìpínlẹ̀ Ondo, èèyàn gómìnà Lucky Ayédàtiwà, òun nìkan ló wà níbẹ̀ láàrin àwọn gómìnà ilẹ̀ Yorùbá, pẹ̀lú ẹni tó jẹ́ alága iléeṣẹ́ Oòduà tí ó jẹ́ ti àwọn gómìnà mẹ́fẹ̀ẹ̀fà ilẹ̀ Yorùbá tó mójútó àwọn dúkìá ilẹ̀ Yorùbá, ìyẹn Bímbọ́ Ashiru, ìlú náà tó wà níbẹ̀ láti pọ́n George Akume tó wá ṣojú Tinubu.